Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́run o, wọlá pé ìwọ lágbára ń bẹ lọ́wọ́ rẹ o, àánú ọ̀dọ̀ rẹ ló wà. Ọlọ́run o, àlejò mẹ́ta tó bá wọnú ayé ẹ̀dá, ayé ń tọ̀hún ti bàjẹ́. Àlejò àkọ́kọ́ náà lórí burúkú, àlejò ẹ̀kejì náà ni àdánù, àlejò ẹlẹ́kẹta náà ni àgbákò. Gbogbo wọ́tọ̀ ń tẹ́tí gbọ́ mi láàárọ̀ yìí, mo fi Alukur'ani tí àṣẹ Ọlọ́run bẹ lára rẹ̀, mo fi bí Ọlọ́run fún ọ. Àwọn àlejò mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní wọnú ayé rẹ̀ nínú oṣù tuntun tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, nínú Máàcì tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Orí burúkú, àgbákò àti àdánù wọn ò ní wá bọ́ ọ lálejò. Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun tí ń bẹ̀bẹ̀ orí burúkú fún ọ, tí ń bẹ̀bẹ̀ àdánù fún ọ, tí ń bẹ̀bẹ̀ àgbákò fún ọ, mo fi Alukur'ani yìí fi bọ́ sí back to sender rẹ̀. Gbogbo wọn pátápátá, orí burúkú, àdánù àtàgbákò ní ọlọ́mọ bá wọn lálejò nínú ilé wọn. Òun wò mí nínú ilé ni, òun wò mí lọ nínú mọ́tò ni, gbogbo bíkíbíkíbíkíbi tó ti ń wò mí ní gbogbo àgbáńlá ayé, ìwọ tí àgbákò àti àdánù àtorí burúkú tí ọmọ ádámọ̀ ti fi ṣépè fún ọ, wọ́n fo ìwo sọ ni, wọ́n fo olúgbòhùn sọ ni, wọ́n fàfọ̀ṣẹ sọ ni, títí ń bálé ayé rẹ̀ jà. Ọlọ́run wọlé agbára Alukur'ani yóò mú àgbákò kúrò nú ayé rẹ̀, yóò mú orí burúkú kúrò nú ayé rẹ̀, yóò mú àdánù kúrò nú ayé rẹ̀. Bọ́yá ibi tí wọ́n wà, wọ́n fẹ́ rọ̀ ọ́ lóyè ni, wọ́n fẹ́ lé ọ kúrò lẹ́nu iṣẹ́ ni, wọ́n fẹ́ já ọ wálẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n máa já yàn wálẹ̀ bẹ́ẹ̀, mo fi Alukur'ani mo fi bẹ́ẹ̀ lọ fún ọ, gbogbo wọn máa já wálẹ̀, gbogbo wọn máa já wálẹ̀. Gbogbo ibikíbi tó ti níyì dé, tó wà ń bẹ lọ́n pé o tún fẹ́ níyì kọjá bẹ̀, iyì rí ọmọ kọjá bẹ̀ lọ́lá àlùbáríkà Alukur'ani. Gbogbo ibikíbi tí wọ́n ti promise yẹ tí wọ́n ti fulfill ẹ̀, láàárọ̀ yìí náà lọ gba lẹ́tà ayọ̀ láti bẹ̀. Ọmọ ní ń pa ọ́ lẹ́kún ni, ìyàwó ní ń pa ọ́ lẹ́kún ni, ọkọ ní ń pa ọ́ lẹ́kún ni, Ọlọ́run ó yọ tí ń pa ọ́ lẹ́kún kúrò lára rẹ̀, yóò sọ dẹ̀rín. Gbogbo àwọn ayé tí wọ́n máa bínú síyàn, tí wọ́n máa kọ̀yìn síyàn, téèyàn fi máa wò pé alágbájá kò ráyé wà, tàmọ̀dò kò ráyé wà, ìfẹ́ tí wọ́n fi máa fi ọ, tí wọ́n fi máa gba tiẹ̀ láàárọ̀ yìí, Ọlọ́run ó fi ẹ́ńjìnì rẹ̀ sára rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá wá dojú àgbákò kọ́, tó bá wá dojú àdánù àbó dojú orí burúkú kọ́, yóò máa kárí gbogbo fámìlì wọn ni. Èyí sẹ́ni bí, èyí sẹ́ni ìyà. Gbogbo ẹni tó bá robi rò ọ́, gbogbo ẹni tó bá rò ìyà rò ọ́ láàárọ̀ yìí, gbogbo fámìlì wọn ni ó máa jẹ ìyà náà, ìwọ sì máa ráàánú gbà. Ìwọ náà bá mi share prayer yìí, bá mi pín kọ́ kárí, bó ṣe ń pín tí ń kárí ni, orí burúkú, àdánù àti òfò kò ní wọnú ilé rẹ wá. Orí burúkú, wàhálà, ìjàmbá, fìtínà, gbogbo àwọn nǹkan tí ọ̀dà ni kò ní wọnú ayé rẹ wá. Lọ́la la hawla wala quwwata illa billahi aliyyil azim.